Finidi George di akọ́nimọ̀ọ́gbá tuntun fún Super Eagles. Ní báyìí, ṣìkìn bíi ẹní jẹ́ tẹ́tẹ́ oríire nínú gbajúmọ̀ agbábọ́ọ̀lù ilé wa tẹ́lẹ̀rí ní Ọ̀gbẹ́ni Finidi George yóò máa dùn látàrí bí wọ́n ṣe kéde rẹ̀ pé òun ní fáfọrí fún tí yóò bọ́ sípò akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà lọ́kùnrin nílẹ̀ wa, ìyẹn àwọn Super Eagles of Nigeria. Àjọ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ yìí, Nigeria Football Federation (NFF), ló buwọ́ lu ìyànsípò Finidi tí wọ́n sì ṣe ìkéde rẹ̀ bẹ́ẹ̀ lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2024 yìí. Ìkéde yìí wáyé látàrí àyẹ̀wò àti ìwádìí tí ìgbìmọ̀ alábẹ́-sẹ̀kẹ̀lé NFF tó ń rí sí ìdàgbàsókè eré ìdárayá náà ṣe láìpẹ́ yìí láti mọ ẹni tí odù rẹ̀ kún jù láàrin àwọn tí orúkọ wọn wà lákọọ́lẹ̀ láti bọ́ sípò náà. Ẹ ó rántí pé fún bíi ọdún kan àtààbọ̀ ní Finidi George, ẹni ọdún 52, 52, fi ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún akọ́nimọ̀ọ́gbá Super Eagles tẹ́lẹ̀ Jose Santos Peseiro, tó kọ̀wé fipò sílẹ̀ lóṣù díẹ̀ sẹ́yìn lẹ́yìn tí wọ́n fakọyọ nínú ìdíje àṣekágbá fún ife ẹ̀yẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó perégedé jùlọ nílẹ̀ Áfíríkà, ìyẹn African Cup of Nations, tó wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire, níbi tí Nàìjíríà ti ṣepò kejì. Látìgbà náà sì ni Finidi ti ń délé gẹ́gẹ́ bí kóòṣì Super Eagles kí wọ́n tóó wá buwọ́ lu ìyànsípò rẹ̀ báyìí. Nígbà tí Finidi fi wà ní Ṣàngó-Òde, ọ̀kan pàtàkì ló jẹ́ nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Ó wà lára àwọn ọ̀jáfáfá lórí ọ̀dàn tó gbafẹ́ ẹ̀yẹ African Cup of Nations wálé lọ́dún 1994 lórílẹ̀‐èdè Tunisia, níbi tí wọ́n ti fún ikọ̀ náà ní àmì ẹ̀yẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ìran wọn dùn ún wò jùlọ. Bẹ́ẹ̀ ló tún wà lára ikọ̀ Super Eagles tó kọ́kọ́ kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́dún kan náà. Bá a bá sì kà á lé ní èjì, ó tó ìgbà 62 tí Finidi fi ṣojú Nàìjíríà nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àgbáyé. Ó gbá bọ́ọ̀lù àgbábùtà fún kílọ̀bù Ajax Amsterdam àti Real Betis kó tóó fẹ̀yìntì, tó sì tún kó búùtù rẹ̀ sórí pẹpẹ. Láàrin sáà péréte tó fi ṣe adelé akọ́nimọ̀ọ́gbá, Finidi ṣàṣeyọrí bí Super Eagles ṣe gbo ewúro sójú ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Morocco pẹ̀lú àmì ayò 2-1 nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Bẹ́ẹ̀ láti bíi ọdún 18 sẹ́yìn ni wọ́n ti ṣe irú ẹ̀ gbẹ̀yìn, àmọ́ orílẹ̀-èdè Mali nà wọ́n lẹ́gba pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí tó ti bọ́ sí ipò kóòṣì tààrà, iṣẹ́ pàtàkì méjì tó wà níwájú Finidi George ní bí Super Eagles yóò ṣe ṣàṣeyọrí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ tí yóò lọ ṣojú orílẹ̀-èdè rẹ̀ lásìkò ìdíje fún ife ẹ̀yẹ àgbáyé 2026. Wọn yóò ta kàngbọ̀n pẹ̀lú South Africa nílùú Uyo, wọn yóò sì tún wàákò pẹ̀lú Benin Republic nílùú Abidjan láàrin ọ̀sẹ̀ 5 sásìkò yìí. Ó máa pọn dandan fún Super Eagles láti jáwé olúborí nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì yìí bí wọ́n bá fẹ́ rọ́wọ́ pọ́nlá láàrin àwọn ikọ̀ Group C tí wọ́n wà, èyí tí Nàìjíríà sì wà nípò kẹta lórí àtẹ group náà báyìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.